Ẹ kú kalẹ̀ gbogbo ọmọ kóòtù òjìrè nílé lóko káàkiri gbogbo àgbáyé. Mo fẹ́ fún yín ní sáyẹ́ǹsì kan ni. Mo ti sọ pé ọgbọ́n ọ̀nù tá a kọ́ra wa lónìí yóò tó mélòó kan. Gbogbo wa ò lè má jẹ nǹkan dúdú. Abọ́dì wa ní yọ jáde tá à ń pè ní jẹ̀díjẹ̀dí. Abọ́dì. Bó o ṣe lọ ilé alámàlà tó wà sọ pé ẹ bá mú bí abọ́dì yẹn, ẹ bá mi mú ní ńlá yẹn. Abọ́dì tiẹ̀ náà ní yọ jáde tó ń pè ní jẹ̀díjẹ̀dí. Jẹ́ n kọ́ ní sáyẹ́ǹsì kan. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà. Lọ wá ẹyin aláǹgbá, iyekíye tó bá rí. Ẹyin aláǹgbá, lizard, kò jù bẹ́ẹ̀ lọ. Ọ wá gbé epo pupa kaná. Tó bá ti gbé epo pupa kaná, ọ da ẹyin aláǹgbá yìí sí. Kó tó dà sí, kọ́kọ́ tọ́jú òrí. Òrí ó ti kọ́kọ́ wà nílẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Tó bá ti gbá epo yìí tó gbá, ọ da ẹyin yìí sí tó jẹ́ pé yóò ti jó rẹ̀ sínú ẹ̀. Tó bá ti jó rẹ̀ sínú ẹ̀ torí pé ó ti, ọ wá da òrí yìí sí. Ọ wá fi pò ó, ó fi pò ó, ògùn ti dé. Ẹ sọ̀ kalẹ̀, ògùn ti dé. Ẹyin ìdí rẹ̀ yọ, ẹ máa fi pàdé náà. Lọ́ọ̀kan yọ wọlé ni. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọgbọ́n ń bẹ nínú àwọn bàbá wa. Sáyẹ́ǹsì Yorùbá ń dúkìá ọ̀pọ̀ fọ́, kò jù bẹ́ẹ̀ náà lọ. Tó, nọ́mbà yẹn mú ọ́dọ̀ +2348032983298, +2348133155111. Ìwọ tó fẹ́ ìtọ́jú ara lánàá ewé àtegbò, bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ìwọ tó fẹ́ béèrè nípa ìrìnàjò ayé rẹ, bá mi sọ̀rọ̀ ní WhatsApp. Ẹ dákun, mo fẹ́ béèrè nípa iṣẹ́ kan, má béèrè, ìní dán lóhùn. Ẹ fiṣẹ́ kan lẹ̀, ẹ ló ìní dán lóhùn. Tó bá join private group, ₦10,000 ni wọ́n fi ń join rẹ̀. 5,000 ní tẹ́lẹ̀, ó ti di 10,000. Tágbára rẹ bá gbé, ó béèrè gbogbo ohun tó bá wọ̀. Má béèrè ògùn ìbọn, má béèrè ògùn àdá, má béèrè òkígbẹ́, má béèrè òrùka àlùwò, má béèrè àfọ̀ṣẹ lọ́wọ́ mi. Ṣùgbọ́n ohun tí dè fi tú, táyé ẹni fi lọ ní gbẹdẹmukẹ, à, ọmọ, gbé wá, gbé wá. Ẹ ò ti wà nílé ọkọ látijọ́ yìí, ọ ò fẹ́ra kù ni, ọkọ rẹ ni ò lè kàn án gbọ̀ngbọ̀ngbọ̀n ni, àbí wọ́n gan ni nǹkan oṣù rí ọ wá dáadáa àbí bákan, àbí àwọn ajúnilọ́ wọ́n ní ọ lára nílé ọkọ, kàn sí wa. Àwa kọ́ o, Ọlọ́run ni. Gbogbo ọ̀rọ̀ tí mò ń sọ yìí, mi ò sọ nítorí pé kò lè wá ṣiṣẹ́ lọ́dọ̀ mi. Ẹ wo gbogbo inú àwọn prógráàmù tá a ti ṣe. Èyí tẹ́ nídìí wà ńbẹ̀, ẹ ṣé, yóò bá yín lára mu. Èèwọ̀ ọbẹ̀ ni pé kó kọ́ sọ́wọ́, kó má lò. Tó o bá ti há fún àwọn èèyàn, kò ní jẹ́ fún ọ. Ẹ máa pín fún àwọn èèyàn. Gbogbo inú gúrúùpù tẹ wà, ẹ máa jù ránṣẹ́ sáwọn èèyàn. Kó lè jàǹfààní fún ọ, ọ̀kan lè gbé sọ́wọ́. Tó o bá ti gbé sọ́wọ́, tó o pín fún àwọn èèyàn, kò sí èyí tó ṣe tí ó jẹ́ fún ọ ńbẹ̀. Bó ṣe rí nìyẹn. Yóò yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀. Ire o, ire kàbìtì. Bóyá ẹ gbọ́ nọ́mbà mi dáadáa lẹ́ẹ̀kan sí: +2348032983298, +2348133155111. Yẹn fún nọ́mbà orílẹ̀-èdè Benin: +22954651928, +22954651928. Ire o, ire kàbìtì.